Àrà rèé o, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú sọ ọ̀rọ̀ sísọ débi ọlà pẹ̀lú ilé aláràǹbarà, ilé àwòsífìlà àwòfẹ́ẹ̀dátọ́ lẹ́nu tó ṣẹ̀ rà sí Lẹ́kì nílùú Èkó. Eléyìí mà tún lẹ́tìkẹ́ o. Kódà gbajúmọ̀ olórin Fuji Alhaji Abbas Akande Obesere gan ò gbẹ́yìn. Wọ́n bá Kọ́lá Olóòtú kẹ́sẹ̀ dé Lẹ́kì láti yọ ayọ̀ ilé tuntun ọ̀hún. Ṣé rọ́ wa ní ṣóòótọ́ ni pé àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú ṣẹ̀ ralé sí Lẹ́kì, àbí ṣé audio house ni? Kí n tó tẹ̀síwájú, please remember to subscribe, like, comment and share this video. Ẹ̀yin èèyàn, ẹ wo fọ́nrán yìí dáadáa. Eléyìí ṣe audio house rárá o. Receipt ilé ọ̀hún lẹ́rí tí wọ́n fi lé Kọ́lá Olóòtú lọ́wọ́ yìí. Ah, eléyìí má wùyàn kẹ. Ẹ wo bí ilé ọ̀hún ṣe rẹwà tí agbègbè ẹ̀ gan wùyàn, ó dùn wò lójú. Wọ́n ní béèyàn bá bóníre yọ̀, ó di dandan kíre ó kan ni. Àgbàládùúrà pé ẹ̀mí wọn tó ra ilé yìí ni kó gbé bẹ́ẹ̀ nírọ̀rùn àti àlàáfíà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí, ẹ máa bá wa drop congratulations fún àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ Kọ́lá Olóòtú ní comment section. Irú ohun rere eléyìí kò ní wọ́n nílé gbogbo wa náà. Please remember to subscribe, like, comment and share this video. Thanks for watching.